Bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, dákọ̀ ẹ jọ̀ọ́.
You are a disgrace to woman.
Ẹ má sọ̀rọ̀ kan ní à.
Má sọ ní sinmi.
Wọ́n ti fẹ́ ẹ̀.
Madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn làwọn tètè jẹ́ra wa.
Wọ́n ṣe wà já ṣọ́ọ̀bù wa bẹ̀rẹ̀ yẹn láàárọ̀ yìí ni. Wọ́n ṣe wà já ṣọ́ọ̀bù wa bẹ̀rẹ̀ láàárọ̀ yìí ni. Ara ń kọ wá o.
Kí ló yá, ló yá? Ẹ̀yin tẹ́ máa ṣẹ̀ṣẹ̀ dàgbà. Ẹ ti nàgà mú ṣòro bẹ́ẹ̀ ṣe wà yìí.
What you on the life? It's a go viral. Ọba. Tí wọ́n ti dé láti ṣe ẹ wo.
Ìyá Victor, ọdún kò tí kò sí.
Bí ẹ̀yin ò sí lọ́dà.
Yes. Gbogbo ẹ̀yin ọmọ àgbáyé tẹ́ ń wò wá. Ẹ wo obìnrin tí ẹ bá àwọn pálípálí lọ́dọ̀ ẹ̀ yìí. Òun ló ń lo fake alert káàkiri gbogbo gbòòrò Abẹ́òkúta. Gbogbo ìgbà ni àwọn èèyàn máa ń pè wá pé obìnrin kan o, wípé obìnrin kan o, wípé ó wá lo fake alert.
You still have the mouth to have some your phone. Because me see, abi?
Pé obìnrin yìí wá lo fake alert
Anyway, your phone is here.
láti gba àwọn kankan ra ọjà lọ́wọ́ àwọn excuse me.
Ẹni tó lọ́jà.
So now, ní alẹ́ àná, ẹjọ́, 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 ní alẹ́ àná tí í ṣe ọjọ́ Monday, ibì kan wà ní Ìjàyè Junction tí wọ́n máa ń ta búrẹ́dì bẹ́ẹ̀. Ó lọ ra ọjà bíi 7,000 plus. Ó ra àwọn búrẹ́dì ńláńlá, ó ra gbogbo ẹ̀ pẹ̀lú fake alert. Gbogbo ẹ̀ la máa rí o. Ṣẹ́ni bàbá ti kú òbí ibi tó lẹ́tọ̀ọ́ láti gbé obìnrin yìí lọ lábẹ́ òfin, bẹ́ẹ̀ la máa gbé lọ. Ṣùgbọ́n ẹ wojú obìnrin yìí dáadáa, ẹ wo nǹkan tó tún fake alert rà rí o. Ẹ jọ, nǹkan 40,000.
Àkòrí yẹn kò ní.
Ló gba bòmí lọ, ló tún gba bòmí lọ. Ẹ jọ, ẹ bọ́ síbí, àwọn olọ̀rọ̀ kan. Ẹ̀yin jẹ́ ń wò wá, Fásunlé Mákindé lórúkọ mi, ọmọ ayé tí kò gbọdọ̀ pa. Ẹ jọ, kí ni tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bó ṣe dé, sàlámàlẹ́kùn ló ṣe. Mo fojú Muslim wò ó ni. Ìgbà tó rajà tán, ló bá lóun ti ṣe transfer, pé kò lọ, pé network UBA ni. Mo dẹ̀ dá lóhùn, mo ní èmi náà dẹ̀ ní UBA o, pé n bá ti fún ní UBA, ká ní mo mọ̀ pé UBA.
Ẹjọ́ rojú ẹ̀ náà.
Ó dúró like 30 minutes tá a fi rí owó yẹn. Mo fi app wò, mo ní kó check app tiẹ̀ náà. Ó lóun ò lo app, pé òun pàrà báǹkì títí títí òun ò rí ṣe. Okay, it's okay, give me your number. Mo bá gba nọ́mbà ẹ̀, mo bá save ẹ̀. In fact, ìgbà tó pé tí mo search nọ́mbà ẹ̀ lórí Truecaller, oyin ní nọ́mbà yẹn gbé jáde. Mo ní kí ni ìtumọ̀ oyin? Ló bá ní òní ló máa jẹ́, pé machine ló máa ṣe mistake, it is well. Bó ṣe nǹkan tó wá fún mi lára ní pé kò pé ọ̀kadà, mo kàn wípé ọ̀kadà yẹn déédéé dúró ló gbé ni. Bí máìdì mi ṣe ṣí nìyẹn ẹsẹ̀kẹsẹ̀, bí mo yẹ dìde ní ṣọ́ọ̀bù nìyẹn pé àfi kí n mú nọ́mbà yìí, kí n tètè mú lọ Láfẹnwá, wọ́n bá mi track ẹ̀. Orí ọ̀kadà ni mo wà ni mo fi pè mí pé alájà, ẹnìkan rajà lọ́wọ́ yín sí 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 pé 419 ni ó ti lù yín jìbìtì. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní kí n máa bọ̀. Bí mo ṣe tán ọ̀kadà nìyẹn tí mo fi débi.
Ta ló ń jẹ́ Mọ́fì yẹn?
Èmi mo pè yín lórí fóònù.
Ok, ẹ̀yin lẹ pè.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ wọn lórí fóònù. Ta ni wọ́n tún rajà lọ́wọ́ ẹ̀?
Èmi ni, èmi.
Ọ̀yá, mo bọ̀, mo bọ̀, ẹjọ́, ẹjọ́.
Ọ̀dọ̀ mi ló kọ́kọ́ wá. Wọ́n kó biscuit bí ọjà 46,000
Madam, bóyá lọ ìjáàbù yẹn, lọ ìjáàbù yẹn bó ṣe máa ń lò ó.
46,800. Wọ́n dẹ̀ ní kí n fún àwọn ní bank. Mo dẹ̀ fún wọn ní Opay. Ìgbà tó ń ṣe Opay, wọ́n ní Opay ò sí lórí fóònù àwọn, wípé kí n fún àwọn ní another bank. Mo dẹ̀ ní mi ẹmọ tó ní another bank pé kò sí tòsí. Mo wá pè neighbor mi yìí pé kán wá, wípé kán wá bá mi fún wọn ní another bank. Wọ́n dẹ̀ fún wọn ní another bank lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà tó máa send àárí alert, bàtà àdẹ̀rẹ̀ alert máa yẹn wá ní àwọn fẹ́ lọ fi ẹ̀yìn ATM lọ wò ó ní POS. Wọ́n dẹ̀ lọ fi ATM wò ó ní POS. Ìgbà tó dé POS, wọ́n rí i pé kò ṣe owó. Ó ṣáàjú wọn ní bóyá mistake ni, pé later pé ká máa wò ó. Èmi dẹ̀ ní mi lè gbọ́jà fún wọn náà fi kúrò lọ́dọ̀ mi, náà fi lọ sí ibò mi.
Ó gbọ́ yín.
Wọ́n fi kúrò lọ́dọ̀ mi náà fi lọ sí ibò mi. Ẹni tó wá rí wọn lọ́dọ̀ mi, òun ló trace wọn, ló fi wò ó pé 419 ni wọ́n, ló ṣe wá wọn wá sí, ló ṣe rí wọn ní junction.
Tó ọ̀yá, kí lẹ́yìn fẹ́ sọ?
Jẹ́ lélẹ̀, ẹ má gbàgbà. Nígbà tí wọ́n dọ́dọ̀ woman yìí, wọ́n fẹ́ ra ẹrù yẹn, so wọ́n wọ́n dandan kan bẹ́ẹ̀ ló bá owó ìwọlé o. Wọ́n á mú káàdì yẹn, mo lọ wò nínú machine, kò sówó ń bẹ̀. Mo pe báńkì ní kò sówó bẹ̀. Mo ní, "Madam, owó yẹn ò wọlé o." Mo ṣùgbọ́n yẹn burúkú ti bẹ̀ yẹn ọ̀rẹ́ jẹ́. Mo ní tí wọ́n bá rí alert ẹ̀ lè gbọ́jà yẹn lọ, wípé alert yẹn fún mi náà ni. Bí mo ṣe máa fẹ́ kó ń bẹ̀, mo kàn gbọ́ pé bẹ́ẹ̀ ni ibi yóò ṣe dúró mọ́ o. Ah, mo ní woman táwọn ọ̀kadà kan gbé woman yìí bẹ́ẹ̀ ni pé gbé lọ báyìí. Woman tí à ń sọ̀rọ̀ yìí, mo ní ìyá yìí níṣẹ́ ibi kan ní ọwọ́. Bá ṣe mú èmi àti Mọ́fì yẹn bá ibẹ̀ sí ní wá ìyá yìí kiri nìyẹn. Gbogbo ọpẹ́ àwa Lagos road, wọ́n fi wá dúró níbi junction. Bí wọ́n fi ṣe rí pé ó tún gbé ẹrù yìí bọ̀ nìyẹn, gbá ilé tó ń gbé.
Tẹ́ ẹ fi mú. Ìyá Yọlá dà? Ìyá Yọlá, obìnrin yìí náà ṣe máa. Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n ṣe àwọn ọjà yẹn jọ náà fẹ́ràn bàbá cost ló jẹ́ 17,000 plus. Wọ́n náà máa ṣe transfer. A fún wọn money, wọ́n náà wọn ò ní lórí fóònù. A fún wọn Zenith, wọ́n náà wọ́n ti ṣe àròwó. Wọ́n wá ní ká gba nọ́mbà táwọn bá ti rí, táwọn bá dẹ̀ sí ká pè á. Wọ́n wá ní mi lè gba nọ́mbà, wọ́n drop tó bá ti wọlé, wọ́n padà wá, kán wá gbé. Meanwhile, mi lo three roll wà lọ́wọ́, wọ́n jí yẹn gbé lọ.
Ó tún jí ọjà bẹ́ẹ̀.
Mílò yẹn three
So lẹ́yìn gbogbo ẹ̀lẹ́ tó rí yẹn.
Lẹ́yìn tán tán.
Kúló kúló kúló.
Mo ń gbọ́.
So woman tó wà lọ́dọ̀ mi jẹ́ tí mò ń fún ní cash, òun ló ní kó bá wọn ṣe owó yẹn lórí fóònù wọn jọ yẹn, wọ́n jọ ń ṣe ìyẹn lórí wọn dáadáa.
Ok, ìyẹn ò ṣòní.
Bí 3 weeks ago. Síbẹ̀ ni ẹ ṣe pè mí sí pé madam yẹn o tó lò já tó lò nose mask tí rí mú o lálàpà, mo yẹn sáré bóyá.
Ẹ ṣe. Kí ló sún yín dé gbogbo ohun tẹ́ ẹ ṣe? Ẹ sọ̀rọ̀, kí lorúkọ yín? Sọ̀rọ̀.
Orúkọ mi ni Ṣọlápé.
Ṣọlá pé kí ni?
Ṣọlẹ́yẹ.
Ṣọlẹ́yẹ. ID card ẹ̀dá jẹ́ wo tó wà nínú ID card.
Ní ID card.
O la ID card.
Ṣé mo lè ṣiṣẹ́ ìjọba?
Ọmọ ìlú wo ni ẹ́?
Ẹ bèrè ibi tó ń gbé.
Ọmọ ìlú wo ni ẹ́? Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ ìlú òkè ni mí.
Ọmọ ìlú òkè ni ẹ́. Ó yá, jẹ́ kí n wo ATM card ẹ. Ṣí.
Mi ní ATM.
Ṣí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá gbogbo tó wà bíbá yìí sílẹ̀.
Òun ni mi ní ATM.
Dúró ná. Dúró. Ṣọ fẹ́ máa.
Ló tún ní kọ́kọ́rọ́ mọ́tò.
Kọ́kọ́rọ́ mọ́tò. Bí a ti ń gbé mọ́tò.
Ó yá, tú eléyìí.
Oríṣiríṣi oríṣiríṣi ló lò.
Ṣé ọ̀gá mi?
Ọmọ ìlú wo ni ẹ́?
Oyin tọ́ka dùn lọ múlẹ̀ ẹ̀.
Ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn, ṣé mo lọ́mọ Ọ̀ṣun ní ẹ̀nì sí?
Ẹ ọmọ ìlú òkè after Ìbàdàn yìí, ọmọ Òwò ni mí.
Ó dáa. Náà, kí ló sún ẹ dé di gbogbo ohun tó ń ṣe?
Ń tán ní mò ń ṣe yìí, Ọlọ́run máa bá wa jẹ́ kó tó tún wa ṣe.
Àmín.
Ẹ lọ́ọ́ má dẹ̀ fi wá ṣẹ̀ sí.
Ṣó o ṣe fẹ́ kàlà tàbó o ṣe?
Network ni.
Ó yá, má worry. Sórí tó o bá bora ẹ, èmi Ìṣọ̀lá máa bù ẹ́. Ṣùgbọ́n tó o bá bora ibi tó máa bára ẹ láàrin ìṣẹ́jú 10 sísìn, wàá yìí ta.
Ó jẹ́ tètè sòótọ́.
Kí ló dé tó ń ṣe fake alert?
Mi ì lè sọ wípé fake alert ni, because ìgbà míì tẹ́ bá ṣe owó bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń reverse ẹ̀.
Èyí tó ṣe èyí tó ṣe ń jà ìlànà àná ńkọ́?
Tẹ́mi gan bá data
Àwọn èèyàn yẹn máa wá o tó lọ ra bread Lórí ọ̀kadà níjàyè junction. Ṣẹ́rọ́ ni? Tó bá bora ẹ̀, máa bù ẹ́. Tó bá bora ẹ̀, wọ́n ta sí.
Ok, bẹ́ẹ̀ni.
Ẹni sùúrù. Kí ló dé? Mo bọ̀, mo bọ̀. Kí ló dé tó wá ń hurú wà bẹ́ẹ̀? Kí ló dé tó ń hurú wà yẹn?
Ìjàyè ló ń pè bẹ̀yẹn ṣá. Ìjàyè ló ń pè bẹ̀yẹn ṣá.
Ẹ́, kí ló dé tó ń hurú wà yẹn?